TV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ kí ká tó kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Orí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, ibẹ̀ náà ni a tún kí i pé ẹ káàbọ̀ sí o. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ kan tá a máa ń sọ pé bí náà ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná? Ọ̀rọ̀ yẹn sì wà bẹ́ẹ̀ náà. Bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé ó nọ́mà. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní Ilé-Ifẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì dẹ̀ ń sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé látijọ́ tí aláyé ti dáyé, bí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, àwọn kan ló dáa bẹ́ẹ̀, àwọn kan ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí bí nǹkan ṣe lè dáa tó, àwọn kan máa against ẹ̀. Kò dẹ̀ sí bí nǹkan ṣe lè burú tó, àwọn kan máa support ẹ̀. Ẹ jẹ́ á lọ sílùú Ilé-Ifẹ̀ ní ààfin kábíyèsí ọba Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ á sọ díẹ̀ nípa àwọn nǹkan tó ń lọ nílùú Ilé-Ifẹ̀ lórí fífẹ́ tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, fífẹ́ tí wọ́n fẹ́ àwọn ìyàwó léraléra léraléra, ó sì di márùn-ún. Àwọn kan ní mẹ́fà sì ń bọ̀, méje sì ń bọ̀, mẹ́jọ sì ń bọ̀, but presently ó di márùn-ún. Ibẹ̀ yẹn là ń lọ. Àmọ́ kó tó di pa lọ, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ OEA Herbs. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ kí n sọ fún yín pé iléeṣẹ́ OEA, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, tó dẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ ṣàlàyé nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ OEA, ewé àtegbò òun ni wọ́n ń papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn, gbogbo nǹkan tó bá dàbí àìsàn nínú àgọ́ ara yín, ẹ má dára yín láàmú, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ìyẹn ni pé fún onírúurú àìsàn ni mo pè ó. Ẹ̀yin lẹ mọ irú àìsàn tó ń ṣe yín nínú àgọ́ ara yín. Ẹ̀yin lẹ mọ àìsàn tó ń ṣe yín tó jẹ́ pé ẹ lè sọ fún yàn, àtẹlẹ́ tẹ́ ẹ lè sọ fún yàn. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara yín, mo recommend ẹ̀ fún yín, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Màá wá fún yín ní ìpolówó wọn láìpẹ́ yìí. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá wá fún yín ní phone number tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé. Nọ́mbà tó wà nínú ìpolówó yẹn, nọ́mbà ọ́fíìsì wọn ni.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn kan ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ gbà. Ẹ gbọ́ polówó yẹn tán. Lẹ́yìn polówó wọn, màá fún yín ní fóònù nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n ká ẹ má gbàgbé, tí mo bá ti fún yín ní nọ́mbà wọn, tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé ọṣẹ kan ń bẹ tó ń jẹ́ ọṣẹ Túdè spiritual soap ni tí wọ́n ń tà níléeṣẹ́ OEA. Ẹ bi ọ̀gá àgbà iléeṣẹ́ yìí pé iṣẹ́ wo ni ọṣẹ Túdè ń ṣe. Tí wọ́n bá ti ṣàlàyé ẹ̀ fún yín, ẹ̀yin náà máa mọ̀ lọ́kàn yín tó bá jẹ́ pé ẹ̀yin náà ní ìdẹ̀yọ kan. Ọ̀tọ̀ ní àwọn oògùn lóríṣiríṣi, àwọn egbòogi tí wọ́n lọ̀ papọ̀. Wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Kò korò jù lẹ́nu. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ lọ́ máa ra gbogbo àwọn product, àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Kẹ́sì mọ́ gbàgbé, tí n bá ti fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yìí, ẹ bi wọ́n lè pé Quadri Hamzat ó sọ kankan nípa ọṣẹ Túdè. Ẹ bi wọ́n pé iṣẹ́ wo ló ń ṣe. Tán bá ti sọ fún yín, ẹ̀yin náà mọ̀ bóyá ẹ nídìí ọṣẹ Túdè. Ṣùgbọ́n ẹ yá gbọ́ polówó wọn náà, mò ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà wọn, ẹ pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA kẹ́ ẹ bi wọ́n léèrè pé irú àìsàn tó bá ń ṣe yín, ẹ ṣàlàyé fún wọn. Irú àìsàn tó bá ń dà yín láàmú, ó lè jẹ́ bàbá yín, ó lè jẹ́ màmá, ó lè jẹ́ grandpa, ó lè jẹ́ àgbàlagbà, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, anything tó bá ti dàbí àìsàn, ẹ lọ máa ra gbogbo àwọn egbògi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Mo recommend ẹ̀ fún yín ni o. Ẹ wá gba fóònù nọ́mbà tẹ́ lè pe ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn sí, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n léèrè pé ọṣẹ Túdè, iṣẹ́ wo ló ń ṣe. Tẹ́ ẹ bá ti gbọ́ iṣẹ́ tó ń ṣe, ẹ̀yin náà mọ̀ bóyá ẹ ní ìdí ọṣẹ Túdè. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp. Ẹ já lọ lórí ètò tá a gbé wá. Mo sọ kinní kan fún yín pé ìlú Ilé-Ifẹ̀ là ń lọ, ní ààfin ọba Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Kí ló ń gbé wa lọ sí Ifẹ̀? Kí la fẹ́ lọ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ nígboro ayé o. Àwọn kan ń sọ dáadáa, àwọn kan dẹ̀ ń sọ ní burúkú. Ṣé mo sọ fún yín pé kò sí bí nǹkan ṣe lè burú tó láyé? Àwọn kan máa sọ pé ó dáa lójú tàwọn. Kò dẹ̀ sí bí nǹkan ṣe lè dáa tó, àwọn kan á ló burú lójú tàwọn. Tó ayé bọ̀bọ̀, ẹkú dédé àsìkò yìí.
Mo kí yín olóòtú, mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá. Ẹ máa rí i pé tẹ̀rìntẹ̀rìn tọ̀yàyà mo fi kí yín.
Bí ẹ dẹ̀ ṣe rẹ́rìn láǹkan fajúro.
Ẹ má jẹ́ wọn fajúro, torí ilé aláyọ̀ la wà. Bẹ́ẹ̀ ni.
Ilé aláyọ̀.
Ilé aláyọ̀ ni olóòtú.
Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín properly bó ṣe kẹ̀kẹ́.
A kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá, gbogbo olólùfẹ́ QH Radio, gbogbo olólùfẹ́ Ayébọ̀bọ̀, gbogbo olólùfẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa lórí YouTube wa pátápátá la kí pé a kó àsìkò yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀, Ayé kan global kan, ayé gbẹ̀gbẹ̀.
Ó yá, ẹ̀yin náà tààrin yẹn, jẹ́ kó wà, jẹ́ kó wá. Tó ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò yìí, wọ́n ní ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí àlùkìyámọ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Kọ́lọ́ndẹ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ Kó má fi gbá wa lẹ́nu.
Mi bá mi ò, olóòtú.
Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó ṣàánú wa.
Àmì àmì.
Kí nìkan tẹ́ ẹ rò nípa ọ̀rọ̀ kábíyèsí ọba Babátúndé Ògúnwùsì? Ẹ jẹ́ kó gbèrò ọkàn tí kí n tó mú béèrè wá fún yín.
Ẹni pé kí ni nǹkan tí mo rò, ǹjẹ́ nípa kí ni n tí mo rò? Nítorí pé bẹ́ẹ̀ bá bi mí ní pé kí ni mo rò nípa ọ̀rọ̀ kábíyèsí, yóò ní nǹkan tí ẹ̀rí tẹ́ fi, torí pé ṣé ọjọ́ ìbí tí kábíyèsí ṣe ní ká sọ láìpẹ́ ni, àbí ọdún ajé tá a ṣe láìpẹ́ ni, àbí bí ìdùnnú ṣe ń ṣubú ilé ààfin ní ká sọ ni, àbí èwo lẹ fẹ́ mú jáde ńbẹ̀?
Ó ti dán Ó ti ẹ̀dá tẹ́yìn náà, ó ti ẹ̀dá tẹ́ bá mi là lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn látòrí ọ̀rọ̀ olórí tó kù láàfin.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ṣé ká sì pè wọ́n ní queen ni?
Ẹ olórí Naomi náà la ṣe la ṣe ń pè wọ́n.
Ok. Olórí Naomi tó kù láàfin.
Nítorí pé ńgbà tí àwọn yòókù tán mú wọn wọlé bí gẹ́gẹ́ bí ìyàwó, olórí Naomi náà wà ńbẹ̀.
Olórí Naomi náà wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, ìgbà tó ń ṣọdún ajé, olórí Naomi wà ńbẹ̀. Ìgbà tó fẹ́ yàwó kejìlé, olórí Naomi wà ńbẹ̀.
Ah, ìtẹ̀sùn òye mi, olórí Naomi wà ńbẹ̀ báwo?
Ó wà ńbẹ̀ ìgbà tí kábíyèsí tá mú yàwó wá sáàfin.
Ṣé kí olórí Naomi tó lọ?
Rárá o, ṣé bó olórí Naomi wá tó gbọ́mọ kábíyèsí wá?
Ṣé níbi ìyàwó ẹlẹ́ẹ̀kejì?
Ìyàwó ẹlẹ́ẹ̀kejì.
Ah, ah. Èmi ọmọ gbọ́ yẹn.
Ẹ àwa rí inú fídíò tó gbọ́mọ ọba wa.
Ah, ẹ mọ́ tẹ̀lé fídíò àwọn ẹ́dítì mi.
Editing kọ́, kábíyè olóòtú.
Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣé ẹ gbọ́ pé olórí Naomi wá síbi ìgbéyàwó kábíyèsí ẹlẹ́ẹ̀kejì ni? Èmi ò rí gbọ́.
Ẹ ti
Kó má lọ jẹ́ pé editing ni tí wọ́n gbé lẹ̀ o.
Bàbá parí ètò àfihàn gbé lóòtú.
Ok, anyway, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àwọn èèyàn ní kábíyèsí wọn ló dàbí pé wọ́n lè sùn, wọ́n ní ẹ nífẹ̀ẹ́ Naomi, pé ìfẹ́ tí wọ́n wá ní sí Naomi yẹn, wọ́n ní yẹn lọ́fà tí kábíyèsí fi rò pé unstoppable òun lọ̀rọ̀ ìyàwó táwọn ọmọ fẹ́ pé gbà Naomi ti kókó òun lé o, pé ibi tán bá lè fẹ́ yàwó dé làwọn fẹ́ dé. Ṣé ẹgbọ́n kankan pa ọ̀rọ̀ yìí? Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé láàrin oṣù 2 náà ni o, kábíyèsí dẹ̀ fẹ́yàwó márùn. Ṣé ká sọ pé wọ́n bínú àbí ká sọ pé wọ́n ń bínú fẹ́yàwó ni, àbí báwo? Torí àwọn yẹn tiẹ̀ sọ pé ìkarùn lẹ́rí o, wọ́n ní bóyá orí 10 sí ni bàbá ń lọ. Ẹ bá mi tàn mọ́lẹ̀ díẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe olóòtú, ẹ àdẹ̀dùpẹ́ pé ẹ gbà wá láàyè láti wá sí orí ètò yìí àti ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀. Ìlú Ilé-Ifẹ̀ là ń lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ṣùgbọ́n tá bá ń lọ sí ìlú Ilé-Ifẹ̀, tá bá dé ìlú Ilé-Ifẹ̀, kí ni wọ́n fi mọ̀ pé ìlú Ilé-Ifẹ̀ la dé? Nítorí pé wọ́n máa ń pè ìlú Ilé-Ifẹ̀ ní orírun ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Bóyá kí n tó dáhùn ìbéèrè olóòtú, bóyá kí n kọrin ìfẹ́ orin ọba wa, àbí kí n dáhùn ìbéèrè tán. Ìjọba ní ká ṣe, nítorí pé Ohun ayọ̀ lẹ pè mí sí lórí ètò yìí.
ọgbọ́n tí màá dá.
Nípa ìbéèrè tẹ́ kọ́ béèrè pé kábíyèsí wa, ọba wa Ẹnìtàn Ògúnwùsì, ipe bóyá wọ́n nífẹ̀ẹ́ olórí Naomi.
Wọ́n nífẹ̀ẹ́ ìlú àpọ̀ débẹ̀ débi pé ìgbà tí wọ́n wá rí olórí mọ́, wọ́n ní kábíyèsí wa ń bínú fẹ́.
Ọ̀rọ̀ yín fẹ́ pẹ́ díẹ̀ díẹ̀ ní, nítorí pé gbogbo ẹni tí kábíyèsí bá mú ààfin tá mú gẹ́gẹ́ bí ìyàwó ni wọ́n fẹ́ràn, nítorí pé wọ́n ti fẹ́ràn rẹ̀ ká tó mú ààfin, ká tó fẹ́ bí ìyàwó. Ara dẹ̀ ní ó gbọ́dọ̀ lòyàn nígbà tó bóyá báwo ẹ̀dá ṣe rò kọ́ lọ́lọ́run ṣe rò ó. Nígbà tí olórí Naomi sì ti fi ààfin sílẹ̀ bẹ́ẹ̀, ọba wa kò lè lọ́wọ́ nífẹ̀ẹ́ olórí mọ́. Ìfẹ́ yẹn ṣì wà ń bẹ̀ débi pé ọba bí gbogbo àṣẹmọ̀ nílẹ̀ àṣà Yorùbá pé ọba ba lórí ohun gbogbo ni. Kò dẹ̀ sẹ́ni tó lè bí kábíyèsí wòye pé áwù kí ló tẹ́ fẹ́ kìíní, tẹ́ fẹ́ kejì, tẹ́ fẹ́ kẹta. Ó wá pẹ́ tí ó bí kábíyèsí wò ló ṣe di pé orí ipò tí kábíyèsí wà, ipò ọlá ni, ipò tó jẹ́ pé wọ́n lè ṣe tó wù wọ́n nínú ààfin ni. Ní kábíyèsí ṣe wòye pé ibi tí mo dé lónìí, gbogbo tó yẹ kẹ́dà ní mo ti ní, mo lówó, mo lọ́lá, mo lórúkọ, mo lóríkì. Bó wa ni ìyàwó ṣe ní sí ní ààfin kábíyèsí? Torí ká má ṣe gbàgbé pé ńgbà tí olórí Naomi lọ, ó tó gbà kan tí kábíyèsí bá ń lọ Sí òde, lọ sí bí, lọ sọ́hùn. Kábíyèsí nìkan ló ń lọ, kò sólórí lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, àfi gbogbo àwọn.
Ìjọ wa dá ẹ pé kábíyèsí tá à ń wò pé ẹ kábíyèsí olórí ọba aládé ilẹ̀ Yorùbá, kò síyàwó lẹ́gbẹ̀ẹ́ wọn. Ǹjẹ́ kí ni àwọn yóò mọ sọ́ngbà tó bá yá pé àbí ọba, àbí nǹkan ń ṣe ọba lára ni, àbí báyìí kàṣà báyìí káwòdì? So tí ọba bá mú ìyàwó kìíní, tó mú kejì, tán mú kẹta, tán mú kẹrin, bí àṣẹ léyìnbó.
Ẹ sọ pé tán mú karùn-ún.
À ń bábọ̀ náà, à ń yọ lẹ́yọ náà ni, tán mú karùn-ún.
Ìbéèrè mi ni pé láàrin oṣù 2, ẹ gbọ́, tá a bá ní ká wò ó, àwọn kan ló burú jù, wọn ló ti yá jù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan dẹ̀ sọ pé wọn bá fẹ́ 20 lójúmọ́, wọn ní kò sí nǹkan kan bẹ̀.
Olóòtú, nígbà tó bá sọ pé
Mo fẹ́ kẹ́ ẹ jájọ fojú wo àárín yẹn.
olóòtú, nígbà táwọn yẹn bá sọ pé ó burú jù, ó yá jù, ṣé nígbà tí kábíyèsí bá pé 70 years nìkan tó mọ múyàwó sílé ni, àbí tó bá pé 90 years nìkan tó mọ múyàwó sílé?
Oṣù 2 làwọn èèyàn ń wò pé láàrin oṣù 2 náà ni márùn-ún sì jẹ́.
Ẹ bá wa Yorùbá náà la sọ pé la bá pòwe pé ìgbára là ń búra. Nígbà tí kábíyèsí sì mọ̀ pé ìgbà tó ń ṣì wà yìí, ìgbà tó ń ṣì lágbára láti fẹ́ yàwó, tó ń rí náà rí àwọn tó ń wo òun ni kábíyèsí olórí adé ṣe mú yàwó tán fẹ́ yàwó.
Ṣé pé tẹ́ ẹ̀ sọ pé bí ẹ ṣe rẹ́ni tó wù ọ́, bàbá kan mú ni, tábà tó ti rẹ́ni tó wù ọ́, àwọn kan mú tiwọn ni.
Bẹ́ẹ̀ ni, lágbọ́rọ̀ lọ bóyá ìkẹfà gan ń bọ̀ lọ́nà bá sí wò.
Aláwọn èèyàn ní pé ẹdun irú nǹkan báyìí kódà èmi ò rí rí lóòótọ́ o.
Nǹkan ayọ̀ ni.
Lọ́dọ̀ lóòótọ́ kò sí tó burú lọ́dọ̀ tèmi, kò sí tó burú o, kò sí tó burú lọ́dọ̀ tèmi o, ṣùgbọ́n
Tá a bá wo ọba wa tó ọba wa, ọba Aláàfin of Ọ̀yọ́ tó wàjà, ọba mélòó, ìyàwó mélòó lọ́ba Aláàfin ni?
bàbá níyàwó tó pọ̀ o.
Nígbà tí bàbá darúgbó gan, bàbá tó ń fẹ́ yàwó lọ. Ǹjẹ́ èyí mélòó ló wá sọ pé kí ló dé tí bàbá ń fẹ́ yàwó lọ? Bó láṣẹ wá nígbà tí bàbá bá dẹ̀ ń jáde tó máa kó yàwó lẹ́yìn, ó máa ń yẹ Aláàfin Ọ̀yọ́ nígbà tó wà láyé. Tí bàbá bá ń jáde tó máa kó àwọn ìyàwó lẹ́yìn, ó máa ń yẹ bàbá, ó máa ń yẹ àwọn onílù, ó máa ń yẹ àwọn tó tẹ̀lé wọn.
Wọ́n á ní Aláàfin àti ìyàwó wọn ló ń lọ yìí, àwọn náà ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ bá wá ń jáde, tí Ọọ̀ni of Ifẹ̀ nìkan bá wá ń dá jáde, tí ò sí yàwó kìíní, tí ò sí yàwó kejì lẹ́gbẹ̀ẹ́, ṣé bí olórin ló sọ pé àpọ́nlé ò sí fún ọba tí ò lólórí.
Ọba tí ò lólórí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ̀ ń sọ ni pé ká tó retí mọ́?
Kò sí tó burú jù láàfin. Ààfin Ọọ̀ni of Ifẹ̀, ààfin tó gba ilé tó gboko ni.
Ẹnìkan bí mi ń jọkàn, ó ní ìgbà tó ń gbọ́ pé kábíyèsí wọ́n fẹ́ ìyàwó kìíní, ó lóun sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó nígbà fẹ́ kejì ló ń rò pé ah, lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo,
Wọ́n tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ó lóun rò pé wẹ́n àwọn tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹja tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó nígbà tó wá di ẹlẹ́ẹ̀kẹta tí ò tí pọ̀sẹ̀ mẹ́ta ló rò pé ah, òun á rò pé wẹ̀ mẹ́lọ Ọlọ́run sì wí náà pé ẹja tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó nígbà tó wọn á gbọ́ tẹ́lẹ̀ kẹrin àti karùn-ún ló wá ẹdú o, ṣé èsì pé nǹkan kan ti ń ṣẹlẹ̀? Èmi wá ń bí léèrè pé ṣé kábíyèsí wá kéré nú ayé ni?
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé tá a bá tún fojú inú wò dáadáa, àwọn tí kábíyèsí mú níyàwó tó ń fẹ́ yìí, kì í ṣe pé ó dàbí àwọn tí ojú tó ti mọ́ra ní tẹ́lẹ̀ ni. Torí tá bá wo kábíyèsí àtìyàwó kẹrin, ìyàtọ̀ kọ síra wọn.
Ok, ọ̀rọ̀ míì lẹ́tún sọ yìí o, pé kò sẹ́ni tí wọ́n fẹ́ nu gbogbo ìyàwó tó ń fẹ́ yẹn, wọ́n ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú, tá bá wo ìyàwó kẹrin, nígbà tí ìyàwó kẹrin tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọkọ, olórí Ashley, nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọkọ, àwọn pẹ́ olórí Ashley ó ń kí oríkì ìyá ọba tó ti wàjà, tó ti dolóògbé, ó tún kí oríkì ìyá ọba, ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọba wípé wọ́n ti gba wọ́n ti gba bí ọmọ ní ìsìn ní ìsìn.
Ìyàwó kẹrin olórí Ashley lẹ́ ń sọ yẹn. Kódà àwọn ọpẹ́ 20 years ago wà ń bẹ̀. Wọ́n ti pàpà sọ̀hún dánmọ́ ń sìn
Tá a bá wo ọ̀rọ̀ láti wò pé ó dà àwọn tí kábíyèsí ń fẹ́ sílé yìí, wọn kì í ṣe ojú tuntun, ó dà pé àwọn tí ọwọ́ ti kàn wọ́n tẹ́lẹ̀ ni nígbà tí ipò ọlá wa dé, típò ọba dé nìsín pé ó dà o, ibi tá a parí ètò sí, ẹja kọ́ntínú láàfin.
tá ti jọ wà. Akẹ́rò pé ìwọ náà ọ̀rọ̀ sí ń gbà yẹn, ẹ̀já tó kọ́ntínú. Ọ̀rọ̀ yín yé mi torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kọ́ lọ́mọ fọ̀rọ̀ lọ́rọ̀ gbá yẹn lẹ́nu o. Ṣe ń pé ibi táwọn ò bá sí, Ọlọ́run wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo ti gbọ́ nǹkan kan pa nǹkan tó jọ bẹ́ẹ̀ rí. Wọ́n ní nígbà tí olórí Naomi fẹ̀sùn kan kábíyèsí, wọ́n lólórí Naomi fẹ̀sùn kan bàbá pé ẹ ẹ dà pé kábíyèsí ní àwọn girlfriend tó pọ̀ nínú ààfin, pé so kábíyèsí dẹ̀ ń fẹ́ gbogbo wọn ni.
Nínú ààfin.
Ẹ sọ̀rọ̀ kan sìn, ẹni gbogbo àwọn tí kábíyèsí ti fẹ́ yìí, ẹni ojú tó ti mọ̀ra tẹ́lẹ̀, wọ́n ti jọ wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tó ti mọ́ra tẹ́lẹ̀ ni.
Tábà wá ní ká kọ̀ǹpìà ọ̀rọ̀ yẹn pẹ̀lú tí wọ́n sọ ń gbà yẹn pé kábíyèsí láwọn kó obìnrin kan tí wọ́n kó sáàfin.
Ǹjẹ́ ṣó tiẹ̀ yẹ kí ǹjẹ́ ṣó tiẹ̀ yẹ kí ẹja tí a pè lóòótọ́ olóòtú, ǹjọ́ yẹ kí olórí Naomi kó mọ̀rọ̀ jáde pé kábíyèsí láwọn obìnrin láàfin nígbà tí wọ́n ń bọ̀ wá fẹ́ kábíyèsí?
Èmi ò mọ̀ bóyá lóòótọ́ ni o. Ok, pé ká tiẹ̀ kú làmọ́lẹ̀.
Ṣé àwọn ọmọ túmọ̀ ẹni táwọn ń bọ̀ wá fẹ́ ni wípé Tó o bá dààfin tí o bá bá yàn bẹ́ẹ̀, wọ́n ń bọ̀ wá báwọ̀ níbẹ̀ ni.
Àmọ́ ṣé ẹ lérò pé a ti rí àwọn ọba míì, even up to now, a sì rí àwọn ọba kan tó jẹ́ pé ìyàwó kan ni wọ́n fẹ́? Èmi wá rò pé àbí kábíyèsí ti promise olórí Naomi tẹ́lẹ̀ pé òun nìkan làwọn fẹ́ ni.
Ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ló tún ní ọ̀rọ̀ tá à ń sọ pé àwa ń ṣe tiwa ni, Ọlọ́run ló mọ ètò pọ̀ jù ńbẹ̀. Kọ́lọ́run ọba òkè kó kọ kádàrá rere mọ́ wa.
Àmín.
Kádàrá ni.
Kádàrá ni.
Kádàrá ni, nítorí pé ńgbà tí àwọn interviewer kan tí wọ́n interview bàbá ọba wípé ìgbà tí bàbá ọba wa ń sọ̀rọ̀ pé ọmọ tó jọba yìí kò jẹ́ káyéfì sáwọn, ipe ńgbà táwọn dúró wájú ta pẹ̀lú ìyá ọba, nígbà táwọn dúró wájú ta ilé àwọn, pé àwọn tó máa ń jíṣẹ́ tó máa ń wọṣọ funfun náà kọjá lọ́sàn-án tán sọ fáwọn pé ẹni báyìí báyìí, pé gbàlà sì bímọ méjì, pé àwọn ò bímọ báyìí báyìí báyìí, pé ọmọ táwọn bá bí ń jọ báyìí.
Pé Wọ́n sọ fáwọn.
Wọ́n sọ fáwọn àwọn òbí mọ́jọ́ àbáyé pé ọmọ táwọn bá bí láago 1 òru, pé ọba ni, ipò ọmọ aládé ni. Wọ́n pé wọ́n ti jíṣẹ́ yẹn fáwọn tẹ́lẹ̀ pé.
Ta lẹ ló sọ̀rọ̀ yẹn náà?
Bàbá ọba.
Bàbá tó bí kábíyèsí gan.
Bàbá tó bí kábíyèsí tó ń tẹ bàbá ọba Prince Rọ́pò Ògúnwùsì, àwọn náà sọ̀rọ̀ yẹn ipe ọmọ yìí o, wọ́n lọ́mọ táwọn ọmọ táwọn òbí wọ́n nígbà yẹn gan ìyá ò tí ì lóyún débi pé kinní o. Wọ́n ní pé ṣùgbọ́n ọmọ táwọn àwọn òbí mọ kan nu léyìí o, ṣùgbọ́n àwọn ò tí wàá mọ ìgbà táwọn òbí, ṣùgbọ́n ọmọ tán bá bí tó wáyé pé aago 1 ni wọ́n bímọ yẹn. Wọ́n dẹ̀ sọ pé bàbá tó bí àwọn gan ti sọ fáwọn ipe àwọn bí ọmọ kan o, ipe ọjọ́ báyìí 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 lọ́mọ yẹn á wáyé. Wọ́n nígbà táwọn sì bí Yẹyẹ Ògúnwùsì, ipe bàbá tó bí àwọn ó sọ fáwọn pé ọmọ yìí o, wọn gbọ́dọ̀ fọwọ́ gbá lórí títí tí ó fi dàgbà, pé ọba làwọn bí. So wọn gbọ́dọ̀ gbọ́ gbá lórí Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ fọ́ gbà lórí láti ìgbà yẹn tí ó fi dàgbà. Wọ́n lọ́ba làwọn bí.
Ọba làwọn bí.
Ah, ó yá, mú fóònù yẹn wá. Ó túmọ̀ sí pé orí tí yóò bá jọba, inú agogo idẹ ló ti wà.
Àwa náà sì lè jẹ́rìí sí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yìn náà lè jẹ́rìí sí.
Àwa náà lè jẹ́rìí sí, olóòtú. Nígbà táwa náà kéré nígbà yẹn nílùú Ìbàdàn.
Tọ̀rẹ́ yìí náà kéré nú ayé.
Àwa náà kéré nínú ayé. Nígbà táwa náà kéré nílùú Ìbàdàn ní Àkóbọ̀, gbogbo ẹni tó bá mọ Àkóbọ̀ dáadáa níbẹ̀ ni bàbá ọba náà kọ́lé sí tán ń gbé ní ayé ìgbà yẹn, bàbá Rọ́pò Ògúnwùsì. Gbogbo ìgbà tí bàbá ọba tá bá ti rí ọba ìsìn, ọba wa sí Yẹyẹ Ògúnwùsì, bá ṣe máa ń pe Yẹyẹ Ògúnwùsì ńgbà ẹ̀kọ́ náà ṣe ń pe àwọn ọmọ yòókù. Bẹ́ẹ̀ ni, tó ṣojú àwa.
Bó ṣe ń pe
Wọ́n máa ń forí balẹ̀ fún Yẹyẹ Ògúnwùsì ńgbà yẹn ni. Tó ṣojú àwa nígbà tí bàbá jẹ́ ara àwọn mánéjà BCOS ńbàdàn. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa ń pe kábíyèsí.
Bó ṣe máa ń pe kábíyèsí láti gbà yẹn, orúkọ ọ̀wọ̀ náà fi máa ń pe kábíyèsí yàtọ̀ sí àwọn ọmọ yòókù.
Wọ́n wá máa forí balẹ̀ fún ẹni tí wọ́n tiẹ̀ tí mọ̀ pé
Wọ́n máa ń forí balẹ̀ yóò dàdé.
Àmọ́ personally, tí n bá bí i pé nínú èrò ọkàn tí
Bẹ́ẹ̀ ni, olóòtú.
àwọn wọ́n ní ọba ba lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Àrà tó bá dẹ̀ wo ọba lọ́ba lè dá.
Lọ́ba ń dá.
Bí kábíyèsí ṣe ń fẹ́ àwọn ìyàwó yẹn ṣiṣẹ́ ń tẹ̀lé tó jẹ́ pé kò tiẹ̀ jìnnà síra wọn rárá yẹn, ǹjẹ́ láàfin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ǹjẹ́ aburú bẹ́ẹ̀nbẹ́ẹ̀ personally tẹ́ bá fò látọ̀dọ̀ tí?
Olóòtú, ká ní pé kìí ṣe ipò ọba aládé ni, àwù á sọ pé aburú bẹ́ẹ̀ o, wípé báwo ni ọ̀dọ́mọdékùnrin kan yóò ṣe máa fẹ́ yàwó kìíní, fẹ́ kejì, fẹ́ kẹta, fẹ́ kẹrin, fẹ́ karùn-ún. Ṣùgbọ́n tá a bá wo ìlànà Yorùbá, tá a bá wo àṣà àti ìṣe Yorùbá tá nípa àwọn ọba àti tan àwọn ọba aládé, kò sí ní tó burú bẹ́ẹ̀ pé ọba fẹ́yàwó kẹta, ìkẹrin, ìkarùn-ún sáàfin, olóòtú.
Àsìkò ńkọ́?
Àsìkò tó fi fẹ́ra wọn.
Pé bó ṣe súnmọ́ra wọn yẹn mò ń sọ.
Òun náà mo sọ lẹ́ẹ̀kan pé kádàrá ni, olóòtú.
Ìyẹn lẹ pè ní kádàrá.
Èyí tọ́ba òkè ti kọ sílẹ̀ ni, ó ti dákọ̀ sílẹ̀, torí pé tá a bá wò látẹ̀yìnwá díẹ̀, nígbà tí olórí Naomi lọ, àgbẹ̀ pé ọba wa tiẹ̀ ṣe ìyàwó nínú ààfin.
Àgbọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń sọ kiri pé ọba yóò kú níyàwó láàfin, ọba yóò ṣe gbá, ọba yóò ṣàwo, tọba yín bá ń jáde, ọba fẹ̀nìkan ní ìmúyàwó lẹ́yìn. Ṣùgbọ́n ní ìsìngbà tó bá ti wá di pé ọba ti ń kó ìyàwó lẹ́yìn nísìnyí.
Wọ́n wà múyàwó lẹ́yìn, wọ́n múyàwó lẹ́yìn mọ́.
Àwọn ìyàwó náà ń kó lẹ́yìn báyìí.
Wọ́n ń kó lẹ́yìn ni.
Látọ̀tún àtòsí ẹ́.
Ṣáà lè sọ pé bóyá ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń gbà yẹn, ṣé ibi tí mò ń lọ ni pé ṣé ẹ fojú inú òkè bí ìgbà tí kábíyèsí, bí ìgbà tí wọ́n bínú tán ni.
Kábíyèsí ẹ, Ọlọ́mọdé kọ́ bá bínú tán.
Alẹ́ nìkan sọ fún mi lánàá pé ilẹ̀ tí pé oorun tá a sùn ní òní mọ́júmọ́ ọ̀la, ọ̀nà tó lè sọ pé kábíyèsí ti fẹ́ yàwó kan sí.
Ó tiẹ̀ pọ̀ lórí social media táwọn èèyàn sọ pé wọ́n mọ̀ wọ́n mọ̀, ewo tún ní wọ́n mọ̀, ìgbà tí màá lọ ka dáadáa, wọ́n sọ pé àwọn wà láàfin lánàá o, wípé kábíyèsí fẹ́ kẹfà, wọ́n mọ̀. Ẹ bọ́ bá fẹ́yàwó, ìdùnnú wa ló yẹ kó jẹ́ pé ọba ò gbéyàwó sí. Ìdùnnú ló yẹ kó jẹ́ gbogbo àwọn ará Gbogbo àwọn Ilé Ifẹ̀ pátápátá ni wọ́n jó tán yọ ìpè nǹkan ìdùnnú tí ẹ ń ṣẹlẹ̀ láàfin.
Bọ́ba ò gbéyàwó sí.
Torí ní ọdún díẹ̀ sẹ́yìn, kò sí nǹkan tó ń jẹ́ pé ọba ń ṣèyàwó, kò sí tó jẹ́ pé ọba ń ṣe ayẹyẹ ìyàwó láàfin lẹ́yìn pé wọ́n ń ṣọ lọ́jọ́ àbí wọ́n ń ṣọdún ajé nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ní ìsìn, ọba náà níyàwó láàfin, ààfin yóò tún jù jù báyìí lọ, ààfin yóò tún tòrò jù báyìí lọ. Olóòtú.
Ipò wo tàbí ṣé ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ń dùn yàn gbà mí, àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń dùn yàn tó dẹ̀ jẹ́ pé olúwa rẹ̀ ò ní lè sọ jáde. Ibikíbi tí olórí Naomi bá wà, ipò wo lẹ rò pé olórí Naomi ọ wà?
Olóòtú.
Tí olórí bá kàn rí bí gbogbo báwọn obìnrin ṣe ń pumping tán pumping. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí sọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ kan tí wọ́n sọ ńgbà tí wọ́n bóyá dùpẹ́ náà ṣe àbí nǹkan kan, wọ́n ní bí òòrùn bá ní ká má wo òun, á sì wo òṣùpá.
Bẹ́ẹ̀ni.
Tóòrùn bá ní ká má ro òun, á dẹ̀ wo òṣùpá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹni tó yẹ kó ṣe kinní kan, tó yẹ kó ṣe ọbẹ̀ jiná tó kúrò.
Tán sọ bí òwe bí òwe.
Àwọn èèyàn dẹ̀ rọ́ wọlé, wọ́n dẹ̀ ń ṣe ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn nìyàwó di mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ̀rọ̀ yẹn tán, kò jújọ́ kẹrin lọ nìkẹrin tó dé.
Bẹ́ẹ̀ni.
Màá sọ fáwọn ọmọ onímọ̀ báyìí, mo ti ẹ̀bẹ̀ nìkan bẹ́ẹ̀ ẹ jẹ́ ẹni yẹn pàpà jẹ owó mi ni.
Pé kò ní fẹ́ karùn-ún.
Mo lẹ́rìí pé ó rí mẹ́rin ní kábíyèsí ti dàdú abájọ bẹ́ẹ̀ ti owó.
Bóyá kí mi àtàlájì náà tún bẹ́ẹ̀ ti pé yóò tún
Èmi ò bẹ́ẹ̀ tì mọ́ o, èmi ò bẹ́ẹ̀ tì mọ́ o. Ẹ̀ ń pé a ti ní ọba ba lórí ohun gbogbo, ètò bá wọ ọba lọ́ba lè ṣe nbá tó lọ́ba yín bẹ́ẹ̀ tì ẹ̀ kàn máa jẹ́ olúwẹ̀ ṣeré ni o.
Pẹ̀lú.
Ipò wo lẹ́rù pé olórí Naomi ọ wà? Ṣé ẹ mọ̀ pé ńgbà míì téèyàn bá jókòó pẹ̀lú ẹnìkan tó dàbí ìdùnnú àtayọ̀ nínú ìgbésí ayé èèyàn, tí ẹni yẹn wá fìyàn lẹ̀, ẹni yẹn wá lọ tán, ẹ wá ń kó oríṣiríṣi ìkan ló kúrò, ẹ wá ń replace ẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹni yẹn náà dẹ̀ rí pọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń wọlé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Báwo lẹ ṣe rò pé olórí Naomi ò máa fíìmù bí tán bá wà?
Ìbéèrè tí ó dáa jùlọ lẹ béèrè, olóòtú. Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ pàápàá jùlọ sí olórí Naomi, ní tó yẹ kó kọ́ gbogbo obìnrin pátápátá lọ́gbọ́n ni. Ẹni iṣẹ́ àwò.
Ẹ ṣáwò.
Wọ́n sọ pé obìnrin tó bá wà nílé ọkọ, gbogbo tó bá ń ṣẹlẹ̀ nílé ọkọ, obìnrin wọ́n gbọ́dọ̀ máa ní àforítì. Kì í ta ṣe pé ilé ààfin tí Naomi wà pé ìyàwó à ń bẹ o, ilé ọlá ló wà, kò sí tó lè ṣẹlẹ̀ láàfin. Ọba ò bá àkóbìnrin mẹ́ta gan wà ààfin, kò bá àkóbìnrin mẹ́rin wà ààfin, ìwọ nìyàwó ilé láàfin, ìwọ nìyàwó àkọ́kọ́ láàfin tó wà láàfin.
Ó lè kéré lọ́jọ́ orí.
Èèyàn mọ̀ ó lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, Ìwọ ló lórí àgbà.
ìwọ ló máa jẹ́ olórí àgbà.
Ibi tí màá mọ mọ́rọ̀ mi lọ ni pé olórí Naomi ó gbóúnjẹ alẹ́ rẹ̀ fún àwọn àlejò jẹ.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni olóòtú, nítorí pé nígbà tí wọ́n ti fẹ́ àwọn ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn léra wọn, bí olórí Naomi bá ní pé òun wàá padà sí ààfin, ṣé ó ń bọ̀ wá padà di ìyàwó àkọ́kọ́ láàfin ni?
No, yeah, possible.
Àlejò ló ń bọ̀ wá dá láàfin, mo wá kí yín láàfin ni, ó ti di pé mo wá kí yín láàfin, mo padà ni.
Ìgbà tí wọ́n sọ fún pé
tó ṣẹlẹ̀ sí olórí Naomi ní tó yẹ kó kọ́ gbogbo obìnrin pátápátá lọ́gbọ́n ni pé bẹ́ẹ̀ bá wà nílé ọkọ, bí ọkọ gan tẹ́ bá rí ọkọ pẹ̀lú obìnrin míì ń ta, kẹ́ ẹ máa láforítì. Kì í ṣe pé kẹ́ wá kókò nílé ọkọ òní ò tán ìṣòro yín. Nígbà tí olórí Naomi tí wá kókò nílé ọkọ báyìí, ǹjẹ́ ṣé ọkùnrin mi wà lọ dúró pé òun fẹ́ fẹ́ olórí Naomi ní olóòtú? Eléyìí ò lè ṣẹlẹ̀ ipe ọkùnrin mi ò lọ dúró pé òun fẹ́ fẹ́ olórí Naomi.
Mọ̀ ń bọ̀ o, ọ̀rọ̀ mi lẹ́mọ̀ tó ń sọ yìí. Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé olórí Naomi ò gbọdọ̀ lọ́kọ mọ́?
Nítorí pé àwọn ò tí gbọ́ pé olórí Naomi àti ọba wa Adéyẹyè ìbọn ti túká, a gbọ́ pé ó kókò láàfin ni.
Nígbà tí a jẹ́ pé ṣóṣù lè padà sáàfin padà ni.
Ẹ tó bá Tó bá padà sáàfin, ó padà bí àlejò ni.
gẹ́gẹ́ bí ìyálé.
Torí obìnrin tó ti fẹ́ sàfin mélòó wo ni ó gbà pé
Ọ̀rọ̀ ìjẹ̀ fẹ́ mọ́ ṣọ́ọ̀kì mi o.
Obìnrin tó ti fẹ́ sàfin wo ni ó gbà pé ẹ tó ti lọ o, ó wá padà pé òun wá fẹ́ jókòó láàyè òun.
Àwọn obìnrin fẹ́ gbọ́ nǹkan tẹ̀ ń sọ yìí o.
Ìyẹn nínú ilé Mr and Mrs nìyẹn olóòtú. Ilé ọba lélẹ́yìí, ààfin ọba lélẹ́yìí. Ìyẹn tó bá dẹ̀ tọ́, tó bá yẹ la ó ṣe láàfin ọba. Torí òun náà wọ́n sọ pé olórí Naomi ó gbóúnjẹ alẹ́ rẹ̀ fàájà jẹ fún àlejò jẹ ni. Ẹ má jẹ́ àpè lájà, ó gbóúnjẹ alẹ́ rẹ̀ fún àlejò jẹ ni.
Ṣé ẹ̀dẹ̀ wàá rò pé olórí Naomi lè rí bíi pé à ń gbóúnjẹ fún olóńgbò?
Ah, gbogbo obìnrin ló jowú olóòtú.
Ètò jẹ́ ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí, a sọ̀rọ̀ kọ̀rọ̀ ń bì kan, àwọn kan wá fẹ̀sùn kan olórí Naomi. Sísọ tí wọ́n sọ ṣẹ̀pọ̀rọ̀ lọ́rọ̀, ó máa ń sọ̀rọ̀ sọ́gbà mi. Wọ́n ní olórí Naomi nígbà kábíyèsí pàdé ẹ̀, Ọlọ́run lọ́mọ bíi tán ti pàdé, ṣùgbọ́n bí kan náà lèyẹn ti máa ń pàdé ara wọn. Wọ́n náà pàdé olórí Naomi gẹ́gẹ́ bí prophetess tí wọ́n níjọ tán kọrin ìyìn, ṣe wàásù, débi pé ọba Babátúndé Ògúnwùsì gan, àwọn gan máa ń lọ sínú ìjọ wọn. Wọ́n máa gbé adé lọ síbẹ̀, gbé ọ̀pá lọ síbẹ̀, táwọn èèyàn rò pé ẹlẹ́sìn àbáláyé tó lọ fẹ́ ọmọ Jésù, ṣé wọ́n dẹ̀ máa wà compatible báyìí? Àwọn èèyàn tiẹ̀ rò pé rọ́ọ̀nì bóyá wọn ò ní fẹ́ra wọn, àmọ́ lédè kan wọ́n fẹ́ra wọn. Ẹ̀sùn tí mo wá náà fi kan olórí Naomi ni pé bí kíní ṣe wà létí mi, bí fìlà, bóyá fìlà ni tá máa ń bá gbé sórí, wọ́n á bo etí ẹ̀ mọ́ báwọn ẹ̀sùn ṣe máa ń múra pé so wọ́n dẹ̀ gba Jésù gbọ́ gan, wọ́n dẹ̀ máa ń ṣèwàásù ní big church yẹn. Àmọ́ ńgbà tí gbogbo òṣèlè yẹn wá ṣẹlẹ̀ lórí Instagram àti lórí àwọn party party bòmíì, ọ̀pọ̀lọpọ̀ níṣe lólórí Naomi, wọ́n níṣe ni wọ́n lọ ń jó, tí wọ́n dẹni tó ń lọ ń jó níwájú olórin, táwọn náà náwó pé à prophetess nìyá ìtẹ́lẹ̀, pé ṣé gbogbo nǹkan báyìí àsúnṣe ẹ̀wà lára ni àwọn náà ń gbé sára kú láti yẹjọ́ yìí. Ẹnìkan wá fèsì pé tínú ẹlòmíì ò bá dùn, ó lè fẹ́ máa wu àwọn ìwà kan pé kán lè rí pé inú mi ń dùn. Ìyẹn mo ṣe béèrè lọ yín pé ṣé ẹ dẹ̀ lérò pé olórí Naomi máa rí gẹ́gẹ́ bíi pé àwọn gbóúnjẹ alẹ́ fọlọ́ngbò jẹ? Ètò jẹ́ ìbí léèrè nìyẹn.
Ṣé mọ̀ pé olóòtú, ẹlẹ́ran ara ni olórí Naomi. Obìnrin tá yẹ pé á bá obìnrin ẹgbẹ́ ìpín ọkọ yóò le díẹ̀. Olórí Naomi mọ̀ pé ọba wa pé òun nìkan ni òun wà láàfin, ṣùgbọ́n nígbà tó wá di pé ó ti di obìnrin mẹ́rin láàfin ní márùn láàfin nísìn, pé oyin tóun nìkan ń dágbádùn, ó ti di tí àwọn márùn tó di pé wọ́n ti jókòó ti láàfin báyìí. Ìyẹn dé a máa jẹ́ ẹ̀dùn ọkàn, a máa jọ́gbé ọkàn fún olórí Naomi.
Olórí Naomi bí ẹ bá wà.
Torí alára
ẹlẹ́ran ara ni wá.
Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Ọlọ́run yí dẹ̀ yàtọ̀ sí ẹran ara.
ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀ sí ẹran ara. Tó bá yá, ẹran ara máa béèrè fún.
Èèyàn làwọn náà, wọn kì í sáńgẹ́lì.
Bí ọ̀tẹ̀ sẹ́pọ̀ àwọn kan sọ wípé ẹ tó ń wàásù tó wà ń lọ síwájú olórin tó ń jó tó náà túraká.
Wọ́n lẹ́lómi ti ẹ̀rù pé à.
Ẹlẹ́ran ara ló náà, ẹlẹ́ran ara ló náà. Èmi orí tó burú jù nù ẹ tí ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
Pé kó péjọ kankan náà ti ẹ̀rù pé à lẹ́yìn chọ́ọ̀chì òní o, ẹja wa náà gbàgbó lọ díẹ̀.
Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ olóòtú, ẹlẹ́ran ara ni olórí Naomi. Bí àwọn ìyàwó ti wà láàfin, tí gbogbo ẹ̀gán bá wà lọ́dọ̀ wọn gan, tínú wọn ń dùn tán dọ̀wẹ́kẹ̀, tó bá jókòó sínú kọ̀rọ̀ yàrá rẹ̀, ara ó béèrè fún pé ipò tó yẹ kí n jókòó sí làwọn míì ti gbà mọ́ mi lọ́wọ́ yìí.
Wọn tiẹ̀ kì í tiẹ̀ wá sí pẹ́lú mi gbà àwọn èèyàn sùúrù bo ipò yẹn ni o.
Wọ́n bo ni olóòtú.
Ilé ayé èjì ẹ̀ mọ̀ kí mo kẹ́kọ̀ọ́ nu tó ṣẹlẹ̀ yẹn, aláìtàláì èmi gan kẹ́kọ̀ọ́ pé.
Àwọn obìnrin lẹ kó kẹ́kọ̀ọ́ ju mo yẹ sọ síwájú pé.
Mo kọ́ èmi gan tí mo jọ́kùn, ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ ni pé gbogbo nǹkan téèyàn bá ní, value ẹ̀, má jẹ́ kó dìgbà tó o bá ní mọ́. Ayé báírò rè, bó tiẹ̀ jẹ́ pé iye tí ẹ ń ta báírò kì í sowó tó wọ́n, àmọ́ bówó báírò ṣe kéré tó, ó tún wọ́n lójú ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe.
Ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ tí mo kọ́ nínú ọ̀rọ̀ yẹn ni pé gbogbo nǹkan téèyàn bá ní, ká value ẹ̀, torí ìgbà téèyàn ò bá ní ní mọ́.
Ní mọ́. Ìgbà téèyàn bá ní ní mọ́ yẹn lèyìn wà á mọ̀ túmọ̀ kátẹ́yìn.
Lèyàn àwa tó mọ iyì ètò bọ́ sọnù.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Lọ́pọ̀lọpọ̀ gbà tí ọkọ àtìyàwó bá ń jà, Àwọn Yorùbá máa ń pòwe kan pé ìbínú kò mọ̀ pé olówó òun kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Kò lẹ́sẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí ìjà bá ń lọ lọ́wọ́, ní tíyàwó ọ̀bọ̀ tàbọ́kọ́ ọmọ sọ ni pé kò sí tó ṣe, máa lé ẹkú lé mi. A ti gbàgbé pé kò sí bá kọ, ó ti máa gbàgbé pé ẹ̀yìn fẹ́.
Kò sí, bẹ́ẹ̀ ni.
But àwọn tó wá súnmọ́ lórí Naomi ńṣe náà sọ pé ah, ẹ ẹ̀rọ ẹ̀rí bó lórí ṣe ń jubilate inú wọn ń dùn ní pé lórí òfin ilẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni.
Mo ní à ṣé tó bá fi ilẹ̀ ṣé wọ́n lè fẹ́nu sọ fẹ́yìn
Ó náà la sọ pé tá bá wà láàrin àwọn èrò àárín àwọn àwùjọ, inú olórí ó máa dùn, ṣùgbọ́n nígbà tó bá bọ́ sínú kọ̀rọ̀ yàrá, nínú ọkàn rẹ̀, àbí ńgbà tí torí àlè sọ pé òun àtọ́bájà pé ọba ò ní pè pé àbó ni ọmọ ń kọ́, ìgbà yẹn tó bá dájókòó nu kọ̀rọ̀ yàrá, aró béèrè fún pé ah, ipe ààyè mi làwọn kan ti bí ọ̀rọ̀ olóòtú, ààyè mi làwọn kan ti sùrùbọ̀ yìí, kì í ṣe pé ẹnìkan ti sùrùbọ̀.
nínú ọkàn, torí kò ń ṣe pé nìkan wá gbé o, àti ẹ̀tún àti ìmọ̀ àwọn míì sì tún wà sí pé bí àwọn gan dúró ni pé ìtọ́ wà nílẹ̀ àwọn ọjọ́ pín ni.
Bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ ń lọ lọ́wọ́. Àwọn kan ti ń dó pé àwọn ipa àwọn ló tún kàn báyìí.
Pé ànígbà tí mo gbọ́ pé kábíyèsí tó fẹ́ yàwó ẹlẹ́ẹ̀karùn-ún, mo ní à ṣígbà tó ń ṣe ẹlẹ́ẹ̀kẹrin lọ́wọ́, ṣé karùn-ún ṣé òun dúró pé kán sì yẹn tẹ́kọ̀ọ́ náà wọlé ni àbí.
Àwọn tó jẹ oúnjẹ ìnáwó ẹlẹ́ẹ̀kẹrin gan kò tí ì dànù wọn, wọ́n tún wá tẹ́lẹ̀ karùn-ún olóòtú.
Anyway, kádé pẹ́ lórí kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀, because wọ́n ní àrà ni ọba ń dá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó bá bá ṣe àṣegbé ni. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn kábíyèsí wa náà kán dàkú kán mọ bá wa bá àwọn olóṣèlú sọ̀rọ̀ lágbá kan náà, bọ́n bá ṣe ń gbádùn nínú ilé àtàwọn ìyàwó wọn, kán tó mọ bá wa bá àwọn ìjọba náà sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ tó lù ṣe o, torí pé ilé ayé ọ̀hún náà ẹ mọ̀ pé ẹ tí pé kó tó rí èèyàn kan gbómi fún kábíyèsí ńsìn, ìwọ tó bá bí dáa sọ pé ọ̀ọ́ni ó ń dá jáde ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí tẹ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, apá kan tí wọ́n bá gbé báyìí, obìnrin méjì ni ó gbé lọ́wọ́, bí wọ́n gbé kejì báyìí.
Obì méjì ni. Torí tá a bá wọn kábíyèsí tó bá ń jáde, àwọn tó ń tẹ̀lé wọn náà ń bá wọn faṣọ náà ń tẹ̀lé wọn lẹ́yìn, kò síyàwó.
Ẹ á tiẹ̀ gbọ́ pé iṣẹ́ ìyàwó wulẹ̀ kọ́ ni kó mọ̀ káṣo.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nígbà bàbá bá wà nulẹ̀, ẹ mọ̀ pé àwọn fámìlì bẹ̀ẹ̀dì ayé tó fẹ̀ tán, tí bàbá bá gbẹ́sẹ̀ báyìí, obìnrin méjì lọ́wọ́ gbé yẹn ẹsẹ̀ kejì.
Bẹ́ẹ̀ni. Ààfin sì tóbi ju kọ́ba nìkan bẹ́ẹ̀ láàfin lọ.
Ẹnìkan wá lòun predict kinní kan bí ìgbà tó fẹ́ play bàbá Ìjẹ̀bú ni. Ó pe kinní yẹn ní predict and win. Ó lóun guess pé méje ni kábíyèsí máa fẹ́. Máa béèrè pé ẹ̀gbọ́n, kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ó ní ṣe mọ̀ pé ọjọ́ 7 ní bẹnu ọ̀sẹ̀. Ó ní kábíyèsí máa fẹ́ ní méje, ó ní ọjọ́ kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ó dà mọ́ lọ́dọ̀ tó àrà tó bá wo ba ló bá lè dà.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó bá lè ṣe wọ́n á ní ṣe bọ́ba ni.
Ṣèbọ̀ kábíyèsí ni.
Ó ń dára ni. Kábíyèsí ni.
Bẹ́ẹ̀ni.
Ó ń dára ni. Àwọn ìyàwó tó wá wà nílé, àwọn tó wọlé, ìmọ̀ràn wo la lè fún wọn?
Ah, ṣé èèyàn tó máa ń fún ìyàwó ọba nímọ̀ràn ni? Ìyàwó ọba tó bá ti ta fèlèfèlè, ó ti mọ̀ pé
Kì í ṣàṣe pé Ọlọ́run náà ni wọ́n á sá fún ọmọràn náà ni.
géètì sópò ni. Ìmọ̀ràn tá a lè fún wọn náà ni wípé ó kọ́ra yòókù lọ́gbọ́n ni.
Torí págbà tó jésì kòtò, ó kọ́ ara yòókù lọ́gbọ́n ló jẹ́ ń béèrè béèrè yẹn o.
Ìmọ̀ràn tá a lè fún wọn náà ni pé kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, nítorí pé bá a ṣe bẹ́rù náà, bá a ṣe bẹ́rù náà lábẹ́rù, bá a ṣe fẹ́ kìíní náà fẹ́ kejì, bá a ṣe fẹ́ kejì náà fẹ́ kẹta, bá a ṣe fẹ́ kẹta náà fẹ́ kẹrin, bá a ṣe fẹ́ kẹrin náà fẹ́ karùn-ún, inú àfikún náà ti fẹ́ ògbó yín. So kàn fi ìfẹ́ kàn fi bára wọn lò pọ̀, torí pé ẹrù tí kábíyèsí gbé dání ó pọ̀ ju èyí tí àwọn ọmọ wa fi wàhálà tí wọ́n máa kó bọ kábíyèsí lọ́rùn,
Bára wọn lò. Ẹrù tán gbé dání pọ̀, kán má tó máa fi tiwọn dá wàhálà lẹ̀.
tí wọ́n dá wàhálà lẹ́ níwájú ọba aládé.
Ok, àjẹ́ pé ààbọ̀ ọ̀rọ̀ ni. Ó dàbí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan pé à ṣé èèyàn tó máa fẹ́yàwó kábíyèsí mọ̀ràn ni? Èèyàn kì í gbọ́n tán ṣe bí èèyàn làwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn náà ṣáà lórí Naomi kan tó kúrò.
Olórí Naomi àwọn náà ti ń jẹ́ tí wọ́n fi tán wà báyìí.
So oníkálukú, gbogbo nǹkan tí ó bá ń dùn wá nínú kọ́ lọ́mọ bàjẹ́. Tó bá yẹ pé olórí Naomi inú ìdùnnú àtayọ̀ ni wọ́n wà, ọlọ́mọdé ò bàjẹ́. Ká dẹ̀ pé kò sí dùnnú bẹ́ẹ̀ kan tó, àbí kí la fẹ́ sọ?
A sì kí olórí Adérónkẹ́ ìyàwó tuntun pé
Ẹ má rò lé apá kẹ̀dá apá kan sí gbogbo olórí lẹ́, gbogbo olórí lẹ́ mọ̀mọ́ kí
ẹ̀yin ìyàwó ní mẹ́ni o, ẹ ká kí ìyàwó tuntun tó ṣẹ̀ wọlé báyìí.
latest lẹ́ ń kí.
Latest là ń kí pé olórí Adérónkẹ́, ẹ̀yin ìyàwó ní mẹ́ni o.
Ok, Àwọn yòókù ẹ̀rí tí wọ́n fojú yín
Àti kí àwọn yòókù lórí ètò tẹ́lẹ̀ o.
Ókè, ẹ ti kí, òkè bí wọ́n ṣe ń délẹ̀ ń kí wọn.
Bọ́n ṣe ń délẹ̀ ń kí wọn torí A kí gbogbo olórí tuntun torí gbogbo yín lólórí tuntun.
Bọ́n ṣe ń délẹ̀ ń kí wọn. Àbí ó ti tó tó àbí nǹkan oṣù 2.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Ó sì ń tuntun.
Gbogbo olórí pátápátá láàfin, ẹ̀yin wò ní mẹ́ni o.
So kábíyèsí, ká dé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o.
Ẹsẹ̀ tán gbé wá àfin kò ní jẹ́sẹ̀ burúkú o.
Àmín.
Bó tẹ̀ jẹ́ pé lóòtú ẹ̀já kọrin Ifẹ̀ fún ọba aládé.
Ètò àwọn àṣìká tó lọ, ẹ̀já ṣe báyìí. Ìní fẹ́ kọjá pé yìí gan lẹ́kọ̀ọ́rin yẹn. Ẹ̀já kúkú lo ẹ̀já lórin yìí fún kábíyèsí náà, mọ̀ ń bọ̀.
Ẹ pariwo kí n gbọ́.
Ẹ máa wọlé tẹ̀ bá láìkí ẹ o.
Àti orin ṣẹ́bà ni orin gidi tó kọ fún kábíyèsí. Torí nítorí bá fi mú ọba aládé dìde jó.
Sórin kan.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè kọrin fún kábíyèsí, kábíyèsí yóò kàn pàtẹ́wọ́ pé ẹ kú iṣẹ́ ni.
Àmọ́ tó bá wá fi jó, ṣẹ̀kẹ̀rẹ̀ ló bá ń jó tó dẹ̀ fi jó léyìí.
ọba aládé Ọọ̀ni Ifẹ̀ dìde jó, ó sì pè àwọn dìde pé ẹ dìde ẹ jó.
Ẹja wa náà gbọ́.
Adéyẹyè tó dádé òhe, Ògúnwùsì tó wẹ̀wù òye, Babátúndé ń lọ lóde òhe, òkìkí ọlá rẹ̀ ń kàn.
Ọyẹ yìí náà fi ti yín kún.
Èmi wà ní ọkọ̀ ilé.
Irọ́, mo fẹ́ kẹ́ ẹ̀kọ́ míì ní tẹ́lẹ̀.
Ibi tó yẹ kẹ́ ẹ play gan ẹ̀kọ́.
Àyè irọ́, mo fẹ́ gbọ́ ti yín
Ibi tí ó mórí kábíyèsí wú, ẹ ti yí lọlẹ̀.
Irọ́, ẹ jẹ́ ń gbọ́ ti yín, ẹ jẹ́ ń gbọ́ ti yín. Àwọn kan ìgbà kan lèmi ń sun.
Ìyẹn kọ́ Ifẹ̀ anthem ni tó yẹ kó tó wá ti kọ́ fọba aládé.
Ṣé kò ṣe ẹlẹ́fẹ̀ẹ́ kọ́? Ọba ó ti mọ̀ pé orin àwọn lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya.
Ilé Ifẹ̀ ní orírun ayé.
Yeyeye.
Ìlú Oòduà bàbá Yorùbá. Èdùmàrè tó dá wa sífẹ̀ẹ́ kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí. Olúwa yóò máa ràn wá ṣe. Ìfẹ́ òye ẹ jí gìrì, ẹ jí gìrì kẹgbẹ́ ìfẹ́ ga. Olórí ayé nífẹ̀ẹ́ òye ká múra láti tẹ̀síwájú. Olúwa yóò máa ràn wá ṣe.
Àṣẹ mórí.
Ilé Ifẹ̀ lójúmọ́ tí mọ́ wá, ìlú àṣà ohun ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ kárẹ́fẹ́ ká lọ wo ohun àdáyébá tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ ló wà, ọ̀pá Ọ̀rànyàn Ilé Ifẹ̀ ni, Bójímọ́rèmí Ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka rẹ̀fẹ̀ òòdáyé.
Ó ti tó, ó ti tó.
Àti kọ́tán náà nìyẹn.
Ó ti ẹ̀wúdẹ̀ sí tàbí.
Ó ti tán nìyẹn.
Ẹ dágbére.
Ẹ ṣeun gbogbo etí tó gbọ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kẹ́ má ṣe gbàgbé kẹ́ má bá subscribe sí QH Media TV. Ẹ ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àárín wa.
Ayé gbẹ̀gbẹ̀.
Orúkọ tèmi ò kò fìgbà kan náà yí padà, Abímbọ́lá Lágbájú tí gbòòyìn mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé kan global kan, ayé ìgbẹ̀ngbẹ̀. Ẹ ṣeun.
Tó Quadri Hamzat olóko mi o, ẹ ṣe gan ni, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.